Ọpẹ́, orin ìyìn tí Ọlọ́run Olódùmarè kó má ṣe tán lẹ́nu wa.
Àmín Jésù.
Arákùnrin mi, arábìnrin mi, torí gbàgbọ́ wa, ó yẹ ká wá ṣírò. Ó pe àwọn kan lé òwúrọ̀. Ó bá wọn dúnàdúrà. Ó ní ẹ wọnú ọgbà kẹ́ lọ máa ṣiṣẹ́. Ó wò ṣùṣù ní àyà aago 12 ọ̀sán. Ó torí àwọn kan tó dúró. Ó ní ẹ wá wọnú ọgbà kí ẹ máa ṣiṣẹ́. Ó bá wọn dúnàdúrà. Nígbà tó máa di aago 3, ó rí àwọn kan tó dúró. Wọ́n dúró láì ṣiṣẹ́ kan. Nígbà tí àwọn ẹlòmíràn ṣiṣẹ́. Ó ní kí ló dé tẹ́yìn dúró tí a kò ṣiṣẹ́? Ó ní nígbà tí a kò rẹ́ni kò wá ṣiṣẹ́. Ó bá wọn dúnàdúrà, ó ní ẹ lọ máa ṣiṣẹ́ nínú ọgbà. Ìyẹn ní ẹ̀sìn ní àná fi sọ wípé wọ́n á máa ṣiṣẹ́, ta ni gbọ́dọ̀ sọlẹ̀ nínú oko? Gbà tí gbogbo ènìyàn kórè jọ, kálukú ní bàbá pàṣẹ fún pé ó ṣiṣẹ́ lónìí. Nígbà tó máa di àṣálẹ́, ó wá láti san fún wọn gẹ́gẹ́ bí èrè iṣẹ́ wọn. Ẹni tó pè ní 6 o'clock àárọ̀, tó bá dúnàdúrà yìí pè ní, ó sàn. Láago 2, aago 3, ó sọ fún wọn. Kí ló tó lè fa grumbling nígbà tó jẹ́ pé ohun tó bá ọ pinnu, iṣẹ́ tó fún ọ ló ṣe, ohun tó pinnu pẹ̀lú rẹ̀ ló sọ. Àwọn kan máa grumble pé bàbá ẹ̀ lè sọ ẹ́pìnì fún mi látago 6, kẹsàn ẹ́pìnì fún àwọn tẹ́ ẹ pè láago 2. Orí Celestial wípé tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́, tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́, lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀, ojú mi wò iṣẹ́ yín lókè ọ̀run. Nígbà tó tẹ̀síwájú díẹ̀ sí i, ó ní ìtẹríba ìjọ mímọ́, ìtẹríba ìjọ mímọ́, ẹ ṣòdodo ẹ̀yin ìjọ mímọ́, ojú mi wò ìwà yín lókè ọ̀run. Ìwọ tó pè lówùrọ̀, ojú rẹ tó ọ, ó wo bó o ṣe ń ṣe sí. Èyí tó ṣe nínú ìmẹ́lẹ́, ó mọ̀, ó kọ sílẹ̀. Èyí tó ṣe ní bó bá ọpá bó ọba òkú lẹ́sẹ̀, ó kọ sílẹ̀. Èyí tó ṣe nínú ìdọ̀tí ẹgbẹ́ àgbèrè, ó kọ sílẹ̀. Èyí tó ṣe nínú panṣágà ìwà èérí, ó kọ sílẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀, gbogbo wa ni yóò dúró níwájú Olúwa, àti èwe àti àgbà, a ó sì rojọ́ wá. Gbogbo ayé ló ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà wá là. Kò sí Ojú kò lè ṣaláì rí ọ. Ẹni tó mọ inú kò lè ṣaláì rí ohun tó wà nínú rẹ̀. Ẹni tó ń gbé ọgbà àjàrà kò lè ṣaláì mọ ohun tí àjàrà wọ̀nyí so. Nítorí náà, ìrẹ́ tí a fi oore ọ̀fẹ́ pè sínú ọgbà àjàrà ẹ̀mí, o ní láti rìn nínú ìkíyèsára kí àmì ọ̀run má bàa dààmú rẹ̀, torí pé ó dààmú ọ̀pọ̀lọpọ̀ ọkàn tí kò mọ Ọlọ́run. Ọlọ́run wípé òun fẹ́ la ìjọ òun kọjá, ó sì ti là kọjá. Ìwọ tó ò níṣẹ́, tó jẹ́ iṣẹ́ tó ò lè fi lọ́mọ lọ́wọ́ ló ń ṣe. Tó bá béèrè lọ́wọ́ ẹ̀ níta mẹ́yẹ pé wá láàárín àwọn ìjọ ènìyàn pé iṣẹ́ wo lẹ̀ ń ṣe sà, tó ò lè wà bold láti sọ pé iṣẹ́ báyìí ni mò ń ṣe. Àwọn àkókò tó yẹ kó sì fún Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín tí Ọlọ́run kà yín yẹ. Ọ̀pọ̀ la pè, díẹ̀ làwọn yàn. Mo gbàdúrà nínú díẹ̀ náà, Olúwa kó ká èmi àti ẹ̀yin mọ́ wọn.
Àmín Jésù.
Somebody shout hallelujah.
Hallelujah.
I want you to know something. Nígbà tí ó bá yẹ kó o ṣe ẹ̀sìn ní ọjọ́ àánú tó rìnrìn kúrin lọ, ibi tí o dúró sí, tó ti ń jẹun, tó ti ń mu, tọ́lọ́run bá labẹ̀ kọjá, àwa máa rojú kókókó, Ọlọ́run ò mọ̀ ṣe. Ẹlòmíì ò tiẹ̀ ní ìfẹ́ Ọlọ́run sínú. Ó kàn débẹ̀ wípé ó ṣeé ṣe kó rí àkàrà níbẹ̀, kó jẹ́ wọ̀mùwọ̀mù, kó bá tiẹ̀ lọ. Ọlọ́run kì í ṣọ̀lẹ o. Ọlọ́run kì í ṣe ọ̀dẹ̀. Ohun gbogbo Ọlọ́run ṣe dáradára. Mo gbàdúrà fún ọ, ẹ̀mí èṣù kò ní yá ọ lò.
Àmín Jésù.
Ẹ wọ ọgbà dáradára ni èyí tí Ọlọ́run dá, tí ó dá ènìyàn sínú rẹ̀. Ó ní ẹ máa jẹ gbogbo àwọn nǹkan tó wà ní ìṣùgbọ́n eléyìí ẹ má jẹ, èso yìí ẹ má jẹ, èso igi ẹ má jẹ. Èṣù gba ẹ̀yìn wá, ó tọ̀ èyí tí ṣe ìránṣẹ́bìnrin ni tàdá pẹ̀lú Ádámù, ó fún jẹ. Torí tí Ádámù kò lójú, kò ní èyí tí ṣe ọkàn, kò sì lé òye tó lè fi resist ìyàwó rẹ̀. Ìyàwó rẹ̀ tó fún lẹ́sùn ló jẹ́ ojú wọn lá. Bọ́lọ́run ṣe tọ́jú kí ni bó ṣe tọ́jú èyí tí ṣe igi yẹn sí àárín ọgbà tó wọ́n ṣe kí ni wọ́n pàpà lọ jẹ. Mo gbàdúrà fún ọ, èṣù ò ní tàn ọ́ jẹ.
Àmín Jésù.
Ó tàn ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè, ó gbé wọn ṣubú. Ẹ̀kọ́ kíkà kan ṣoṣo náà, ta ló ní kó kà?
Ìwọ kò gbọdọ̀ gba ẹ̀yìn èké.
Níbo lẹ̀ ń kà?
Exodus.
Exodus.
Verse chapter 23.
23.
Verse 1 to 9.
Eh?
Verse 1 to 9.
Yes. Kàwé.
Ìwọ kò gbọdọ̀ gba ẹ̀yìn èké. Má ṣe ní ọwọ́ sí i pẹ̀lú ènìyàn búburú láti ṣe ẹlẹ́rìí àìṣòdodo.
Hallelujah.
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 Ìwọ tó ń jalè, either in the physical or in the spirit or spiritual. Either you found it so pleasing and you were doing it, direct or indirect. O rò pé o lè lọ láì jìyà ni. O lè lọ láì jìyà.
To do what? You need to change. There are so many things you will do legitimately that will enhance you riches and honor. Ó wá má lè pọ̀ sùà, ṣùgbọ́n nínú ìwọ̀nba tí ó mú wá, yóò mú ìfọ̀kànbalẹ̀ fún ọ àti ìdílé rẹ. Torí pé Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Gbogbo nǹkan tí ò ń ṣe tí Ọlọ́run kò mọ̀ nípa ẹ̀ tàbí tí inú Ọlọ́run kò dùn sí, jáwọ́ níbẹ̀, torí pé a ó béèrè lọ́wọ́ rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí. Ọba tó dá ẹ̀mí wa sí, tó pa wá mọ́ bí ẹyin ojú. Kò sí ipò tí a fi ọ́ sí tí ọkàn rẹ ò bá bá Ọlọ́run rìn, kó o bá Ọlọ́run dọ́gba, bó ṣe máa cheat Ọlọ́run ló máa máa fọ̀ sí ọlọ́kàn ní gbogbo ìgbà, ló máa máa wá sí ọ ní èyí ṣe ọkàn ní gbogbo ọjọ́. How you will do what? How you will yahoo God? Ẹ jọ, ṣé Ọlọ́run ṣe yahoo? Bá dára kó tètè lọ ṣe àtúnṣe. Torí wípé it will be too late to cry when the head is off. I implore you to change. A lè fi ọ́ sí ipò nínú kíni? Nínú ètò ìṣe ọ́fíìsì tó ṣe ti ìjọba. A lè fi ọ́ ṣe olórí ìlú. A lè fi ọ́ ṣe olórí ètò ìṣe kíni? Agbègbè. A lè fi ọ́ ṣe olórí àwọn ilé iṣẹ́. Tí o bá jẹ́ aláìṣòdodo, àìṣòdodo yẹn ó máa tàn kálẹ̀. Ó jẹ́ wípé inú Ọlọ́run ò wá nítòsí ọ. Wàá wá di kíni? Àlùwàyà. Máa fẹ́ kó mọ̀ wípé iṣẹ́ gbogbo là ń dùn wò, iṣẹ́ gbogbo là ń dùn wò, iná là ń fi dán wò. First Corinthians 3 from verse 11 downstairs. I'm telling you. Torí pé kò sí ìpìlẹ̀ mìíràn tó tún lè fi lélẹ̀ sọ́yà tó tí sí èyí tàbí fi lélẹ̀ fún ọ, àní Kristi Jésù. Ohun tó wá kù fún ọ ni pé kó mọ òtítọ́ lé lórí, kó mọ òdodo lé lórí, nítorí pé nígbà tó bá tó àkókò, a ó bèrè iṣẹ́ olúkúlùkù, irú èyí tó jẹ́, bóyá olè ni or stealing by trick. Nígbà tá a bá yẹ iṣẹ́ rẹ wò, wàá dàbí aláìṣe aláìmọ̀ṣe tàbí aláìríwí. Ọwọ́ àṣẹṣe ká gbà ọ́ là bóyá torí pé o ní orí ọ̀fẹ́ láti wọ sùtánà. What I am saying in essence is this. Kò sí ohunkóhun tó ṣe tó ṣe láṣegbé bí kìí ṣe kó ṣe kí ni kò ṣe pamọ́. Bó o bá fèsì tiẹ̀, àwọn ọmọ tó bí máa rè fèsì tiẹ̀. Ìyẹn ni mo ṣe fẹ́ kó jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, kó gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu, kó ṣe ìfẹ́ Ọlọ́run, kó pa òfin rẹ̀ mọ́, kó ṣe kó tọ́, torí kò sí kíni ẹnikẹ́ni tó bá ta ọjà erùpẹ̀, kí ló máa gbowó ẹ̀? Wòlíì ti sùn, kí ló máa gbowó ẹ̀? Ẹ tó ta ọjà erùpẹ̀, kí ló máa ṣe? Á gbowó òkúta. Ìyẹn ló ṣe gbọ́dọ̀ wà nínú ìkíyèsára, pàápàá rẹ bí ènìyàn tí Ọlọ́run dá, tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí. Gbé ara rẹ sí ìṣèkìlẹ̀ ààyè ìkíyèsára, kí o béèrè fún èyí tí ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀ ní gbogbo ibikíbi tí o gbé ti ṣe sí Ọlọ́run, kí a lè wo ìpẹ̀yìndà rẹ sàn. Mo gbàdúrà Lórúkọ Jésù, ìmọ́lẹ̀ rẹ ò ní kú lójijì.
Àmín Jésù.
Ìwọ èyí tí ṣe wòlíì tí a dá sínú ọgbà ẹ̀ tí ṣe àjàrà ẹ̀mí, tó yẹ kó ṣòdodo àti òtítọ́, tó jẹ́ irọ́ àti àìṣòdodo ló fi ṣe kíni ní ordeal of the day. Ọ̀gbèrè rẹ̀ ní kíkún torí pé a ó pè fún ọ. O ò lè jump ẹ̀ pass, o ò lè dodge ẹ̀, torí pé ẹni tó ní ọkàn orí ọkàn rẹ̀, ẹ tó ní inú orí inú rẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Oníbodè ni ọ́, akọni ni ọ́, ìyá ìjọ, ìyá èso, bàbá èso, bàbá ìjọ ni ọ́. Wo bó ṣe ń ṣe bóyá ó mú ìmẹ́lẹ́ dání, ó mú èyí ṣe ìfàsẹ́yìn dání. Gbogbo iṣẹ́ tó bá ṣe la ó bẹ̀ wò, a ó bẹ̀ ọ́ wò, a ó sì ṣe kí ni, a ó dá ọ lẹ́jọ́, a ó sọ èrè iṣẹ́ rẹ fún ọ ní ìtumọ̀ yìí. Tí mi ò bá ní purọ́, kò sẹ́nikẹ́ni tí ó pe máńgò tó yẹ káka sínú lórí rẹ̀. Kò sẹ́nikẹ́ni tó gbé úgú tó ní gbúre ló fẹ́ jálábẹ́ àbí lórí ẹ̀ lówó yìí. Kàwé yẹn síwájú díẹ̀ sí.
Ìwọ kò gbọ́dọ̀ tọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lẹ́yìn láti ṣe ibi. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ sọ̀rọ̀ ní ọ̀nà kí o tẹ̀ sí ọ̀pọ̀ ènìyàn láti yí ẹjọ́ pọ̀.
Ẹjọ́ po.
Ẹjọ́ po.
Yí ẹjọ́ po, ó fi ààrẹ fún ẹni tó jẹ̀bi, wá fi ẹ̀bi fún ẹni tó jàre. Má bá wọn ṣe. Yes.
Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ gbé tálákà ní ẹjọ́ rẹ̀.
O ò gbọ́dọ̀ gbé tálákà. O ò gbọ́dọ̀
Gbé tálákà.
Ẹ̀hẹ́n, o ò gbọ́dọ̀ gbé, má gbè lẹ́yìn tálákà. His countenance, thou countenance a poor one in his cause. Neither shalt thou countenance a poor man in his cause. Yes.
Bí ìwọ bá bá akọ màálù tàbí kẹ́tẹ́kẹ́tẹ́ ọ̀tá rẹ̀ ní tí ó ṣìnà, kí ìwọ kí o mú un wá
Tí ó ṣìnà, mú un padà wá fún nítòótọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ wọ, wàá ṣe kí ni? Níbi tí ọ̀rẹ́ rẹ àbí ọ̀tá rẹ tó kó ẹran rẹ̀ sí, wàá wá gbogbo ọ̀nà láti jí. Nígbà tó bá jí tán, tó jẹ́ tán, ọ̀ bẹ̀rẹ̀ sí rò ẹ́ nínú. Ọjọ́ ayé rẹ tó yẹ kó gùn, àwa sọ ní kúkúrú. Àwọn nǹkan wọ̀nyí ló gbọ́dọ̀ sá fún kí àmì ọ̀run má bàa dààmú rẹ, torí pé ó dààmú ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tí kò mọ̀ Ọlọ́run. Ka verse 8. Ka verse 7.
Verse 8.
7.
7. Takété ní ọ̀ràn èké, àti aláìṣẹ̀ àti olódodo ni ìwọ kò gbọdọ̀ pa, nítorí tí èmi kì yóò dá ènìyàn búburú láre.
That is it. Má pa ènìyàn, ìbáà jẹ́ ìkà, ìbáà jẹ́ oṣó àjẹ́, má pa. Fà á lọ sí kóòtù Ọlọ́run. Ọlọ́run ló ṣe máa dájọ́ yẹn. Ní ẹsẹ̀ kẹjọ, ìwọ kò gbọ́dọ̀ gba ọrẹ, nítorí ọrẹ ní fọ́ àwọn tí ó ríran lójú, a sì yí ọ̀ràn àwọn olódodo po.
A sì yí
That's it. Ìwọ tó bá fẹ́ láti máa gbà ní gbogbo ọjọ́, tó kọ́ láti máa fúnni tàbí láti generate from your end, I'm telling you, ó sì ṣe kó fọ́ lójú. Orúkọ Jésù kúrò ní fún wa lójú.
Àmín Jésù.
The last verse, 9. Àti pẹ̀lú.
Àti pẹ̀lú, ìwọ kò gbọdọ̀ pọ́n àlejò kan lójú.
O ò gbọ́dọ̀ pọ́n àlejò kan lójú.
Ẹ̀yin sáà ti mọ inú àlejò, nítorí tí ẹ̀yin ti jẹ́ àlejò ní ilẹ̀ Íjíbítì.
Ẹ̀yin sáà ti mọ̀.
Inú àlejò.
Ye know the heart of a stranger, seeing ye were strangers in the land of Egypt. Nígbà tó wà ní Egypt lánàá, wọ́n bí èyí ti ṣàwọn ará Egypt, wọ́n bó ṣe ṣe ọ́.
See how they dealt with you. Wọ́n fi ebi pa wọ́n, fìyàn jẹ ọ́, gbé ọ lọ. Wọ́n fi ebi ṣe gbà nà ọ́. Ṣùgbọ́n lónìí, you are independent torí tó gba Kristi nínú ayé rẹ̀. Wàá wá nínú ìkíyèsára kókó má wọ àárín rẹ̀ àti olùgbàlà. Kí ohunkóhun má ba ìrìn àjò rẹ jẹ́. Torí wípé a ó bèrè lọ́wọ́ rẹ̀. A ó sì gba ẹni rẹ̀ lékè. Bó o bá gbà, ọmọ rẹ̀ á gbà. Ìyẹn bẹ́ẹ̀. Bí èmi àti ẹ̀yin ṣe wà nínú ìjọ mímọ́ lónìí, oore ọ̀fẹ́ la rí gbà. Oore ọ̀fẹ́ náà kò ní jábọ́ mọ́ wa lọ́wọ́. Oore ọ̀fẹ́ ò ní jábọ́ mọ́ ẹ lọ́wọ́. Jọ tọ́jú iṣẹ́ rẹ̀. Gómìnà ní ìpínlẹ̀ Èkó, Sanwó-Olú, tọ́jú iṣẹ́ rẹ̀. Máa ṣe ní ìmẹ́lẹ́. Máa fi àìṣòdodo rìnrìn àjò rẹ̀. Nínú òtítọ́ àti òdodo. Dàpọ̀ Abíọ́dún ní Ògùn State, ṣe nínú òdodo àti òtítọ́. Máa jẹ́ kí ohunkóhun kí ó wà tí yóò ṣe kíni, tí yóò wà àárín ìwọ àtàwọn aráàlú tí a rán ọ lọ láti tún ayé wọn ṣe, láti tún ìgbé ayé wọn ṣe. Ohun tí mo fẹ́ kó mọ̀ ní wípé kò sí irú iṣẹ́ tó ṣe tó ò ní gba èrè rẹ̀. Nítorí náà, fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Ọlọ́run kí ó lè ṣe kíni, ó ṣe kò kárí rẹ̀. Ọlọ́run lọ́ba tí ń ṣe ìdájọ́ àfi eyín pín ẹran. Nígbà tí èyí kọjá, mi ò ní sáláì bá àwọn tó kù sọ̀rọ̀. Ayédatiwa lóńdó, Abdul ní Kwara State, yes, Ṣèyí Mákindé lọ́yọ̀ State, ẹ ṣe òtítọ́ àti òdodo. Jagaban, ṣe òtítọ́, ṣe òdodo, torí pé a ó béèrè lọ́wọ́ rẹ̀. Mo gbàdúrà nígbà tí àkókò ìbẹ̀wò yín bá dé, lórúkọ Jésù Kristi, ẹ̀mí Olúwa kó intercede fún yín. Ẹ̀mí Olúwa, mo ní kó intercede fún yín. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó intercede fún yín. Wọ́n ó ní a ó gbà lọ́wọ́ ẹni tí kò ní, a ó fi fún ẹni tó ní. Èyí tó wá ti ní, tọ́jú rẹ̀ dáadáa, kó má bàa jẹ́ àgbàmọ́ ẹ lọ́wọ́. Lórúkọ Jésù, o ò ní ṣòwò sọ́ọ̀tì, o ò ní ràrìn àrìndànù, o ò ní ṣàṣeyọrí o. Yóò dára fún ọ. Wàá rí bá ti ṣe, wàá rọ̀nà gbégbà, wàá jàjẹ́ yó, wàá jàjẹ́ ṣẹ́kù. Mo gbàdúrà pé yóò dára fún ọ. Ọ wà nínú ọgbẹ́ sọ̀rọ̀ bí kò ṣe ibi ọmọ. Ìrètí ọ̀nà rẹ̀ ṣe ségesège. Dúró níwájú Ọlọ́run, sin Ọlọ́run tọkàntọkàn. Wo, ó ní bí ẹkún pẹ́ di alẹ́ kan, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Ayọ̀ rẹ kò ní pẹ́ dé. Lórúkọ Jésù Kristi, yóò tó ẹ lọ́wọ́, yóò sì jẹ́ àjẹmọ́nú fún ọ. Hallelujah. Mo bẹ̀ wá, àwọn tó bá yẹ ká ṣe nínú ilé Olúwa, ẹ jẹ́ ká fi tayọ̀tayọ̀ ṣe, kí a ṣe pẹ̀lú ìbẹ̀rù, kí a sì fi ìdí ṣe kíni, ọpẹ́ fún ẹni tó rán wa. Òun lọ́ba tó mọ gbogbo, tó sì ṣe gbogbo, adákẹ́dájọ́. Mo gbàdúrà lórúkọ Jésù, yóò sọ ẹ̀san iṣẹ́ wa, yóò san fún wa. Kì í ṣe gbogbo wa ló lè ṣàmín. Jésù Olúwa wa.
Àmín, àmín.
Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.